Bismillahir Rahmanir Rahim. Alhamdulillah wa salatu wa salamu ala rasulillah Muhammad ibn Abdullah wa ala alihi wa ashabihi wa man walah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Adápẹ́ fún Allah subhanahu wa ta'ala. Atọrọ ìkẹ́ Ọlọ́run àti kẹfà nàbà Muhammad sallallahu alaihi wasallam àtàwọn sahaba al-kiram àtàwọn fi dáadáa tẹ̀lé wọn. Abẹ́ Allah subhanahu wa ta'ala wípé ní àtàwọn àtẹ̀yìn ohun tí ó ṣe wá láǹfààní nínú ọ̀rọ̀ ayé wa àtàlìkìyàmọ̀ wa kọ́lọ́mọ́sàbà ní ṣe ní rọrùn. Náà ní ṣókí, ládùúgbò tá a wà yìí, àdúgbò Mínà la wà yìí. Walillahi alhamdu wal minna. Abẹ́ Allah subhanahu wa ta'ala wípé ní iṣẹ́ àṣepé gbogbo àwa tí yà wà ń bí lápapọ̀, kọ́lọ́mọ́sá wa ṣe pẹ̀lú alhajju almabrur àti hajj tó ṣe wípé ní laysa lahu jasa'un illa aljanna, hajj tó ṣe wípé ní kò sẹ́sàn míì tọ́tọ́ tó ṣe déédéé rẹ̀ nígbà tí yẹn bá ṣe fọ́lọ́run tán bí àlìjánná náà ní kọ́lọ́run ṣe kí ni kọ́lọ́run ṣe fún kálukú wa. Gbogbo àwọn tá a wà níta ń gbọ́ wa náà, abẹ́ Ọlọ́run wa subhanahu wa ta'ala wípé ní kọ́mọ́sá ṣàánú gbogbo alápapọ̀ irú ààyè yìí, irú dáadáa báyìí, kọ́lọ́run mọ́jọ jẹ́ wọ oníkálukú wa. Àwọn tí wọ́n ti lọ rí, kọ́lọ́run sábà ní sàlékún dáadáa fún wọn. Àwọn tí wọ́n ti lọ tán jẹ́ ẹran rẹ̀, kọ́lọ́run bá ní ṣe ní ọ̀ràn fún wọn. Náà láti máa tẹ̀síwájú nínú ètò wa tá a gbé wá fún wa lẹ́nìí, ní àìmọye ìgbà la máa ń gbọ́ ewé sídìr, ewé sídìr, ewé sídìr ládùúgbò wa níbi tá a ti wá lọ́hùn, àti lọ́pọ̀lọpọ̀ lẹ́nu àwọn tó bá jẹ́ pé ní àrọ́ọ̀kì ash-shar'i, àwọn tán máa ń pa tán pè ní ìlànà ìwòsàn tí Ọlọ́run wí, ànábì rẹ̀ wí, sallallahu alayhi wa sallam. Nígbà tá a wá dádúgbò yìí gẹ́gẹ́ bí nǹkan tá à ń wá ká gẹ́gẹ́ bí àǹfààní lákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé ní a máa ń ka hadith ànábì sallam, a máa ń ka hadith ànábì dáadáa, a máa gbọ́ tá a máa kọjá lára àwọn àwòrán, àwọn ewé, ewé kan, ewé kan, ewé kan. Èyí ló fa ìgbédìde látẹ̀mí mi pé ládùúgbò bí yìí náà tá a bá ń béèrè lọ́wọ́ àwọn ládùúgbò pé ewé kí leléyìí, ewé kí leléyìí, àti ntọ́ bá ní í ṣe pẹ̀lú bóyá Ọlọ́run wí, ànábì rẹ̀ wí, a lè fi ṣera wa láǹfààní. Èyí wé ní ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé ní lọ́dọ̀ àwọn onímọ̀ ewé, ulama nabat, wọ́n ń pe àwọn kìnnì kan ní botanical name. So níbi 2018 mò ń follow ìmọ̀ yẹn díẹ̀díẹ̀. So nígbà tá a dé agbègbè ewé sídìrì yìí, nǹkan padà pé kinní yẹn gẹ́gẹ́ bí èdè àti ìtẹ̀síwájú nínú ìmọ̀, òun náà ni wọ́n sọ pé ní tó súnmọ́ lọ́dọ̀ wa òun ni ewédú. Kódà díẹ̀ lókù tí èmi fẹ́ lè mọ̀ pé àbọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé ewédú ní ń jẹ́ ni, tí wọ́n lè máa lo ewédú ni. Nígbà tá a wá débí pẹ̀lú àánú Ọlọ́run àti àtìlẹ́yìn rẹ̀ tó sì fi àwọn nǹkan ṣe sábàbí dáadáa, kọ́nà bá ń san wọ́n lẹ́san dáadáa, mo wá débí, mo wá rí i pé ewé sídìr, ewé kan tó alákàbà súnmọ́ bí ewé kan tí ó yàtọ̀ díẹ̀ ni, òun ni eléyìí. Alhamdulillah, nítorí pẹ̀lú ewé sídìrì rẹ̀ rí pé ó yàtọ̀ sí ewédú ilẹ̀ wa pẹ̀lú ìrísí. Ẹlẹ́ẹ̀kejì mẹ́ni pé ní gbogbo oríkèé ara rẹ̀, hunaka shauk, ẹ̀gún bẹ́ńbẹ́ bá a ṣe rí yìí. Wàláhà aidan thamar, ó wá ní èso. Èso ní bí ó ṣe wà yẹn, ó lórúkọ tí Lárúbáwá máa ń pè bákan náà, wọ́n máa ń pè ní anabiq. Kí ló fàtà fi lọ bí eléyìí? Àdìpín bòmí nu hadith nígbà míì, ànábì Muhammad sallallahu alayhi wa sallam lápèjúwe bí hadith kan nígbà tí wọ́n wẹ ìkan náà ọmọbìnrin rẹ̀, ànábì ní igsilnaha, ọmọbìnrin náà bá ní wẹ̀ bima'in wa sidir, ẹ fomi wẹ̀, ẹ fi wé sídìrì wẹ̀. Tó túmọ̀ sí pé ní pẹ̀lú ìwé ewé sídìrì yẹn, ó túmọ̀ sí pé nínú ìrìn ewé tó mọ́ òun náà ni ewé yìí wà. Gbígbẹ rẹ̀ lọ́pọ̀lọpọ̀ òun là máa rí lu wa. Mo wá súnmọ́ ọmọ Lárúbáwá náà, ọmọ Mọ́kà ni, alhamdulilayi, kọ́dà nínú ọmọ Jẹ́dà gangan lòun náà fúnra rẹ̀ nípìnlẹ̀ rẹ̀. Àwa jọ sọ̀rọ̀, ó wá ṣàlàyé díẹ̀ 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 fún mi pé bó ṣe wà yìí o, kọ́dà yìí máa jẹ́ igi ńláńlá tí máa ní egbò tó ṣe wípé ní bí amiyalin kathira, pẹ̀lú miles, pẹ̀lú meters. Nígbà míì egbò rẹ̀ máa gùn sí máa tóbi, nígbà míì o lè fẹ́ wọlé bí kò ya ilé sọ́nà méjì. Nínú àwọn kan tí ó ṣe mí láǹfààní rẹ̀ nìyẹn. So èso rẹ̀ ní níta múlọ́wọ́ yìí tá a pè ní anabiq hadha thamar, èso rẹ̀ tí à ń wò yìí, ìjọ tèmi ti máa ń gbọ́ ewé sídìr, èmi ò mọ̀ wípé ní anabiq ní èso rẹ̀. Walillahi alhamdu wal minna, Ọlọ́run subhanahu wa ta'ala pé ní fasalu ahla dhikri in kuntum la ta'lamun. So nínú ìbéèrè lọ́wọ́ ẹni tó bá jẹ́ onímọ̀ ẹ̀ka lè bá a mọ̀ nǹkan, òun náà lápadà fi sàǹfààní pé ní àṣewé sídìr fúnra rẹ̀, òun náà ní èso tá ń pè ní anabiqu. Náà látara báyìí, àwọn àǹfààní wo gan àti pé ìsọ̀rọ̀ wo gan níbẹ̀ lára ewé tá a wí? Nínú ìsọ̀rọ̀ nínú Al-Qur'an, Ọlọ́run sọ̀rọ̀ ewé sídìr ní àyè mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Alákọ̀ọ́ nínú Suratu Saba, Ọlọ́run ní zawatay ukli khamt wa athalin wa shay'in min sidarin qalil. Nígbà tó lọ́n sọ̀rọ̀ àwọn ará ìlú Sábà àtàwọn kan tí wọ́n ní ìbálò ẹ̀ṣẹ̀ pẹ̀lú Ọlọ́run Ọba subhana, Ọlọ́run wá ní pé àpadà wá dá àlùjánnà wọn padà, àpárọ̀ rẹ̀ pẹ̀lú nǹkan míì tí ó jẹ́ bí ìnira fún wọn.
Zawata ukul khamt, èyí tó ní àtọ́wò tó korò, wa asal, àti èyí tó ṣe pé ní bíi turmeric ní ètò rẹ̀ ṣe rí, èso rẹ̀ ṣe rí, wa shay'in min sidrin qalil, àti díẹ̀ nínú ewé sidir. Àyà àkọ́kọ́ nìyẹn. Àyà ẹlẹ́ẹ̀kejì nínú Suratul Waqi'a, Ọlọ́run ní wa ashabul yamin ma ashabul yamin, àwọn ará àwọn ìjọ ọ̀tún, àwọn owó gan la ń pè ní ìjọ tó wà lọ́wọ́ ọ̀tún. Àwọn tá a wí fi sídẹ̀rì makhdud, Ọlọ́run ni wọ́n wà lábẹ́ ewé sídìrì tó ṣe wípé ní yóò ní ìbòjì tó dáa. Wàlàál ó ṣeé ṣe kó ṣe pé nìyẹn gan lọ́fà tó pé ní lágbègbè mìíràn tá a wà yìí, òun náà nígi tó pọ̀ jù gẹ́gẹ́ bí wọ́n bá ìrìn tèmi rìn káàkiri, bóyá nítorí pé ní ó mọ ní ìsìjìbò àdèmọ̀pá àdúgbò wọn tá a wà yìí, wallahi nǹkan táwọn àfa kọ wà nínú tíra yìí pé ní kana kathira ar-rimal wal-jibal, ilẹ̀ Lárúbáwá òkè pọ̀ ń bẹ́ẹ̀, yanrìn pọ̀ ń bẹ́ẹ̀, irúgbìn ọ̀pọ̀. So irú àwọn irúgbìn tó ṣe báyìí tóbi lọ́dọ̀ wọn sábà pọ̀. Ẹ wo bó ṣe wà yìí nísìnyí, ó ti la ara rẹ̀ débi pé ní irin tí wọ́n fi ṣe fẹ́ǹsì bíi ti wọnú ara rẹ̀, tó túmọ̀ sí pé ní ìran igi tí ìmọ̀ dàgbà ni ó wà pẹ̀lú bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ nítorí pé ó máa jẹ́ igi tó ní ìsíjìbò náà ti padà wá dá sí ní irú agbègbè tá a wà yìí. Wallahu ta'ala a'lam. Èyí wèé ní àbíkọ́dọ̀ sí pé ní wọ́n tẹ̀lé ànábì táwọn sọ pé ní kí wọ́n máa gé ewé sídìr, ó dẹ̀ lágbòye táwọn afáàsọ à ń bọ̀ wá bẹ̀ bí idhnillah. Nínú àyà bákan náà Suratul Najm, Ọlọ́run ní inda sidratil muntaha, Ọlọ́run ní ọ̀dọ̀ nítòsí ewé sídìr tó ṣe pé òun náà ní papín. Àwọn àfáà nítumọ̀ rẹ̀ ni pé ní gbogbo ẹ̀dá Ọlọ́run lápapọ̀ tọ́lọ́run bá fún wọn láǹfààní àti gòkè sánmọ̀, wọn ju ìdí ewé sídìrì yẹn lọ, náà sì pè ní sidratul muntaha, pàápín tó gbogbo ẹ̀dá Ọlọ́run gbọ́dọ̀ dénú ni, kò sẹ́ni tí máa tayọ bẹ́ẹ̀ tó. Wallahu ta'ala a'lam. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀ ní Suratul Najm bákan náà, Ọlọ́run ní pé ní idh yaghsha sidrata ma yaghsha ma yaghsha ma zaghal basaru wa ma tagha. Ọlọ́run nígbà tí idh yaghsha sidratu ma yaghsha. Wa alaikum salam wa rahmatullah. Wa alaikum salam wa rahmatullah. Ahlan bikum.
South Africa.
South Africa? Nahnu min Nigeria.
Bafana Bafana.
Hayakum Allah. Ahlan wa sahlan. Insha Allah. Naam. So gẹ́gẹ́ bí Peter Adébáyẹn, èyí ò ní orígun kí lọ́lọ́run sọ nípa ewé sídìrì. Kí wọ́n là níbi sọ nípa rẹ̀ àti ká àdìsí kan fún alẹ́ kan pípa tán wú ẹ máa nábì obìnrin ìkan nú wọn. Ànábì ní ewé ọmọ náà pẹ̀lú omi àti ewé sídìrì. Wọ́n ní pé waj'alna fi akhirihi kafura, nínú ìwé ẹgbẹ̀yìn ẹ fi káfúrà díẹ̀ sí. So èyí ò lórígun bẹ́ẹ̀ ni. Orígun àdìsí míì òun náà ni àdìsí Abdullahi ibn Abbas, èyí tí ó láwọn tẹ̀lé ànábì jáde fún hajj, ọkùnrin kan tó gun nǹkan gun rẹ̀, nǹkan gun rẹ̀ ń wá yíkìtì, bó ṣe fọnù ṣe tó kú nìyẹn. Ànábì ní ẹwẹ́ pẹ̀lú ewé sídìrì, ẹ wá sí sínú aṣọ ìhẹ́rọ́mù rẹ̀ òun náà. So yíò ní orígun bẹ̀rẹ̀ báwọn. Kí wá làwọn àǹfààní tó wà lára ewé yìí? Látànáwá làwọn tí Ọlọ́run jẹ́ kí wọ́n jẹ́ onímọ̀ ìwòsàn ìbílẹ̀ àbí ti ìpìlẹ̀, tó yẹ pé gbogbo ẹ̀dá Ọlọ́run pátápátá láwọn ìran tó ń kálukú wá jẹ́ nínú ayé ní èdè ọ̀tọ̀ọ̀tọ̀ ní ẹ̀dá ọ̀tọ̀ọ̀tọ̀ tá a jẹ́, tó ṣe pé ní ìjọba ànábì Ádámù dà wá pọ̀, gbogbo wa náà la ní kíni o, la ní ìmọ̀ ìwòsàn ní àdúgbò wa. So ládùúgbò àwọn ládùúgbò wa ń bì lọ́jọ́ wọn àná kànábì sàlám kànábì tó dé, kó tó pọ́ dá sírù nǹkan báyìí, àti káwọn àfẹ́sì náà tó dé, ó ní nǹkan tán máa ń lo ewé sídìrì, ó ní nǹkan tán máa ń lò fún. Walillahi alhamdu wal minna. Nínú àwọn àfáà tí wọ́n sọ̀rọ̀ nípa ewé sídìrì yìí, òun náà ni pé ní wọ́n ní máa wúlò fún al-ishal, nígbà téèyàn bá jẹ́ ẹni tí ń yàgbẹ́ gbuuru, tán bá lè láǹfààní àti gbó, téèyàn bá lè mú, ó yẹ báyìí nísìnyí, ó pẹ̀lú nǹkan tó máa fi ń ṣe ìwòsàn irú nǹkan bẹ́ẹ̀. Bákan náà ni pé ní béèyàn bá ní appetite, téèyàn bá láǹfààní àti jẹ́ ń bẹ̀, nínú ìwúlò rẹ̀ náà nìyẹn. Èso rẹ̀ tó jẹ́ ìṣúná bí kìí náà, òun náà láǹfààní tó pọ̀. Bákan náà tún wá ní pé ní wa hunaka asalun yusamma asalu sidr, oyin nǹkan bẹ tán máa ń pè ní oyin, kìí ṣe oyin kòkòrò, oyin lílá nǹkan tán máa ń pè ní oyin ti sidr. Àwọn Lárúbáwá ládùúgbò bí wọ́n mọ̀ ń parẹ́ dáadáa, gẹ́gẹ́ bí nǹkan tí ọ̀gbẹ́ni náà ṣàlàyé fún mi, jasahullahu khairan. Náà gẹ́gẹ́ bí nǹkan táwọn ń bá lọ, nínú nǹkan táwọn tán máa ṣe tíbù nábàwí oníwòsàn tànẹ́bì tán máa ṣe, òun náà ni pé ní ewé yìí wọ́n máa fi ń ṣe ìwòsàn alhassad àbí alain, ojú burúkú, bóyá ìmísí tí ò da, àbí ìwo ni pẹ̀lú pé wọ́n ṣaburú fún yàn. Eléyìí n táwọn àfa sọ ni pé ní wọ́n rórí pa fún pàǹnẹ́bí lórú nǹkan bẹ́ẹ̀. Àṣẹ kí ni o, àrórí pa fún wípé ní ànábì lórú nǹkan bẹ́ẹ̀, àbọ̀ pàṣẹ irú nǹkan bẹ́ẹ̀. Àmọ́ torí àwọn ìròyìn tọ́lọ́run fi ròyìn náà Kùránì yìí, àtẹ̀tà ànábì náà fi ròyìn pé nǹkan tó mọ́ ni yìí, Ó wá ṣe é ṣe kó ṣe wípé nìyẹn ni wọ́n dà papọ̀ tó wà ní pé tóyẹn bá fẹ́ lò ó, kéèyàn lò papọ̀ mọ́ Ayatul Kursi. Irú nǹkan báyìí àbá látànáwá gẹ́gẹ́ bí àwọn Al-Imam Ibn Qayyim al-Jawzi rahimahullahu ta'ala, wọ́n láwọn kan tí wọ́n sọ nípa ewé yìí. Bákan náà ni pé ní nínú àwọn nǹkan tí wọ́n sọ nípa wípé ǹjẹ́ a lè lò ó fún oògùn ìwòsàn láti fi wora wa sàn kó ń bí ojú burúkú ẹ̀yìn látànáwá, nínú àǹfààní tán sọ̀rọ̀ nípa rẹ̀ gẹ́gẹ́ bí kàtà sọ lẹ́ẹ̀kan, Imam Ibn Qayyim rahimahullah. Bákan náà ni pé ní Sheikh Ibn Baz rahimahullahu ta'ala, táwọn jẹ́ ọmọ ìlú tá a wà yìí, kọ́lọ́n bá ní kẹ́ wọn èyí tí wọ́n ti kú ni, wọ́n láwọn kan tí wọ́n sọ ń pa rẹ̀. Wọ́n ní pé ní ilajun thabit, ìwòsàn kan tó fẹ́ thabata naf'uhu lil mashhur, ewé sídìí tẹ̀rí yìí o, ìwòsàn kan tó sọ pé àǹfààní rẹ̀ fẹsẹ̀ múlẹ̀ lil mashhur, fẹ̀ntán bá ṣe àṣàṣì sí. Wa annahu idha qara'a ar-ruqyata ash-shar'iyyata min al-ayati was-suwar, àti wípé ní bẹ́yẹn bá láǹfààní tó bá ka àrúkìyà ṣẹ̀rí'íyà, àwọn tá a máa ń kà tó jẹ́ tòfin, bóyá kanú aya al-Qur'an àbúkà àwọn súwárù mi tá a máa fi ń tọrọ ṣìfà ẹ́, yushfa bi idhnillahi ta'ala, wọ́n ó ṣe wòsàn rẹ̀ pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Wa thabata najahu hadha al-ilaj li kathirin minan nas, kódà ipe kìíní yìí rí bẹ́ẹ̀, ká lò kó sì rí bẹ́ẹ̀, ó ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan. Wa kullu shay'in bi qada'illahi wa qadarihi, gbogbo nǹkan lápapọ̀ bi qada'illahi, pẹ̀lú ìdájọ́ Ọlọ́run, wa qadarihi, àti àkọọ́lẹ̀ Ọlọ́run tọ́lọ́run bá pé yóò máa ṣẹlẹ̀ nínú ayé yẹn ni. Ẹ rí anabi kùtà dárúkọ yìí, subhanallah, ó jẹ́ ìkan nínú àwọn èso tó dùn tí wọ́n máa jẹ, kódà wọ́n tún máa ń lò fáwọn kan tó pọ̀ gan pẹ̀lú bí ètò ajẹ́ àmú àbí ètò ìwòsàn. So kí ló fàtà fi mélèé wá fún wa ni pé ọ̀pọ̀lọpọ̀ wa lọ́dọ̀ wa, gbígbẹ rẹ̀ látàbà máa rí tútù ní bí rẹpẹtẹ yìí bó ṣe lọ yìí, alhamdulillah. Ó dẹ̀ jẹ́ ewé tó fẹ̀ dáadáa, kọjọ ewé dú ọ̀dọ̀ wa, kódà ńgbà míì gan pẹ̀lú ẹlòmíràn kó bóyá ewé kan tínrín tínrín báyìí ni, kì í ṣe tínrín tínrín, ewé tó fẹ̀ dáadáa ni. Àwọn tó fẹ̀ tó bá ṣe dàgbà síbẹ̀ ni mo ṣe fẹ̀ sí. So abẹ́lọ́n subhanahu wa ta'ala, àǹfààní tí a ṣe láyàtàl kìyàmà kọ́lọ́mọ́sá ṣe ní rọ̀nù fún wa. Dákun torí ọlọ́mọdé mọ́ pé kí n bọ́ já wálé o, mọ́ pé ẹlẹ́kẹ̀ẹ́ bá ń já díẹ̀ wálé o. Tọ́ a kàn sọ fúnra wa wípé ní ẹni tó bá ń kọ́yàn ní hadith tó wá débẹ̀, nínú àwọn àlàyé tá a mọ̀ ń bùkátà sí gẹ́gẹ́ bí pé wéyè ṣe wé ọ̀dọ̀ wa látàrí nǹkan báyìí jáde. Àwọn tó máa ṣe rúkìá ṣẹ̀rí'íyà tán wà débẹ̀ tán fẹ́ sọ̀rọ̀ ń pa rẹ̀ lánìkà sí kíni kára sí kíni kára múrù nǹkan báyìí jáde. Wallahu subhanahu wa a'la a'lamu wa afqah. Wa sallallahu wa sallim ala Muhammadin abdika wa rasulik wa ala alihi wa sahabihi wa man walah. Wa subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa.